Ẹ gbọ́ ná, ta ni Bala Ngilari kó tó di gómìnà ìpínlẹ̀ Adamawa? Ọ̀dà, báwo ni Bala Ngilari, báwo ló ṣe dé ipò gómìnà ní ìpínlẹ̀ Adamawa lọ́dún 2014? Ẹ̀sùn wo ni wọ́n fi kan gómìnà Bala Ngilari tó fi di ẹni tó káwọ́ sẹ́yìn rojọ́ níwájú ilé-ẹjọ́ lọ́dún 2015? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin fídíò yìí, bá sì máa mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá fún yín nípa Bala Ngilari.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ dẹ̀ ń wò wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èyí tí a tún mú wá ó ní àtúpalẹ̀ ọ̀rọ̀ nípa gómìnà ìpínlẹ̀ Adamawa nígbà kan, James Bala Ngilari. A fẹ́ sọ nípa bí Bala Ngilari bó ṣe di gómìnà ìpínlẹ̀ Adamawa láàrin oṣù kẹwàá ọdún 2014 sí oṣù karùn-ún ọdún 2015, léyìí tó jẹ́ pé tá a bá ṣírò rẹ̀, oṣù 7 péré òun náà ni ó lò nípò gómìnà ìpínlẹ̀ Adamawa nígbà náà. Agbẹjọ́rò ni arákùnrin James Bala Ngilari tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó bọ́ sí agbami òṣèlú ní ìpínlẹ̀ Adamawa. Borno ní ìpínlẹ̀ Borno ó ní James Bala Ngilari ló ti ṣiṣẹ́ agbẹjọ́rò rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó sì ń rí tajé ṣe dáadáa. Ngilari ó wà lára àwọn ọmọ ìgbìmọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó gbé kalẹ̀ tó pè ní Oputa Panel láti máa ṣe ìtọpinpin àwọn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, tó pè ní Human Rights Violation Investigation Committee. Ngilari ó darapọ̀ mọ́ òṣèlú, ó sì gbégbá àpótí lọ́dún 2003 láti lọ sójú ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ ti Michika, Madagali àti Maiha nípínlẹ̀ Adamawa. Nígbà tó parí sáà àkọ́kọ́, ó bá tún gbé àpótí ní ìgbà kejì, ó sì tún wọlé gẹ́gẹ́ bí aṣojúṣòfin ní ìpínlẹ̀ Adamawa ní ìjọba àpapọ̀ lọ́dún 2007. Àbújá ní Ngilari wà tí olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Adamawa nínú ètò ìdìbò ọdún 2007, ìyẹn Muritala Nyako, tó fi mú gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, tí wọ́n sì jọ díje du ipò gómìnà àti igbákejì ní ìpínlẹ̀ Adamawa lọ́dún 2007 nígbà náà. Ọlọ́run dé ìgbìyànjú àwọn méjèèjì ládé. Lọ́dún 2007, Nyako di gómìnà tí Ngilari tó sì di igbákejì gómìnà Adamawa lọ́dún 2007. Nígbà tí àsìkò ìbò míì tó lọ́dún 2011, wọ́n tún gbé àpótí sáà ẹlẹ́ẹ̀kejì, wọ́n bá tún wọlé lọ́dún 2011 nígbà náà. Ṣùgbọ́n Muritala Nyako kò tí ì parí sáà rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Adamawa tí wọ́n fi yọ kúrò lórí àga látàrí àwọn ẹ̀sùn kan tí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú láàrin àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ìpínlẹ̀ Adamawa àti gómìnà Nyako nígbà náà. Nínú fídíò míì ni a ti mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Adamawa tí wọ́n fi yọ gómìnà Muritala Nyako kúrò lórí àga nígbà náà. Àmọ́ lẹ́yìn tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Adamawa tí wọ́n ti lé Nyako kúrò ní orí àga gómìnà, ni ẹni tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Adamawa ló bá bọ́ sí ipò gómìnà, ìyẹn Ahmadu Fintiri, dípò tí ẹni tó jẹ́ igbákejì gómìnà, ìyẹn Ngilari, tí yóò fi bọ́ sórí àga gómìnà lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀ kúrò nípò. Ìgbésẹ̀ tí abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin gbé ní ìpínlẹ̀ Adamawa nígbà náà ní Ngilari rí bíi ìwà àìtọ́ àti ìwà ìfi ẹ̀tọ́ ẹni dunni. Ó bá gba ilé ẹjọ́ lọ láti lé abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin tó bọ́ sípò gómìnà kúrò nípò nígbà náà. Nígbà tọ́rọ̀ dé ilé ẹjọ́ tí ẹjọ́ bẹ̀rẹ̀, àwíjàre abẹnugan ni wípé Ngilari ó kọ́kọ́ ti kọ̀wé fipò igbákejì sílẹ̀ ṣáájú kí wọ́n tó yọ ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀ kúrò ní ipò gómìnà ní ìpínlẹ̀ Adamawa. Àwíjàre tí James Bala Ngilari ó ní wípé ohun tí òfin wí tí òfin sì sọ ni wípé gómìnà ni òfin fún láṣẹ láti buwọ́lu lẹ́tà tí òun kọ nígbà náà tí òun fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà, wípé kì í ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Adamawa ló lẹ́tọ̀ọ́ láti buwọ́ lu ìwé mi ò ṣe mọ́ tí òun kọ nígbà náà. Bala Ngilari ó wáá sọ fún ilé-ẹjọ́ wípé kì í ṣe gómìnà ni òun fún ní resignation letter tí òun kọ nípa náà, dípò wípé gómìnà wà buwọ́ lù ú. Lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga tó gbọ́ ẹjọ́ lọ́tùn lósì, tó gbọ́ àwíjàre tọ̀tún tó sì gbọ́ àwíjàre ti òsì, ilé-ẹjọ́ bá dájọ́ pé kí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin tó bọ́ sípò gómìnà pé kó lọ, pé kó tètè kúrò nípò gómìnà ní kíákíá. Ó bá pàṣẹ fún adájọ́ ìpínlẹ̀ Adamawa pé kó tètè búra fún Bala Ngilari gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Adamawa nígbà náà. Báyìí ni James Bala Ngilari ló di gómìnà ìpínlẹ̀ Adamawa lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti ìpínlẹ̀ Adamawa tí wọ́n lé Nyako kúrò lórí àga. Nínú oṣù kẹwàá ọdún 2014 ni Bala Ngilari ló gba agbára ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Adamawa títí di oṣù karùn-ún lọ́dún 2015, nígbà tí sáà ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀ Muritàlá Nyako tí ó tẹnubodò nígbà náà. Èyí tó túmọ̀ sí wípé oṣù 7 ni Ngilari lò lórí àga ìṣàkóso gómìnà ìpínlẹ̀ Adamawa. Bọ́kàn tiẹ̀ jẹ́ wípé Bala Ngilari òun náà padà kó sí páńpẹ́ àjọ EFCC nígbà náà, nígbà tó fi wà ní orí àkóso, látàrí pé àjọ EFCC wọ́n fi ẹ̀sùn ìkówójẹ, ìṣòwò ìlú báṣubàṣu wọ́n fi kàn án nígbà náà lọ́hùn-ún, tí òun náà sì padà di ẹni tí ó káwọ́ pọ̀nyìn rojọ́ ní iwájú ilé ẹjọ́ ní ọdún 2015 yẹn.